Ní ti Rachael, ọmọbìnrin Ògbómọ̀ṣọ́ táwọn ajínigbé pa, béèyàn bá jorí ahun, tọ̀hún ó sunkún ńgbà tó bá ń gbọ́rọ̀ lẹ́nu arábìnrin Grace Ọ̀pálẹ̀kẹ́, ìyá Rachael, ọmọléèwé LAUTECH tó ń ṣiṣẹ́ ààbọ̀ṣẹ́ lọ́tẹ̀ẹ̀lì Tana níbi tí wọ́n ti jí i gbé. Ọkọ obìnrin yìí ti kú lọ́dún tó kọjá. Rachael sì làkọ́bí ọmọ rẹ̀ tó ń fi lọ́kàn balẹ̀ pé ohun gbogbo yóò ṣeé ṣe àti pé òun yóò sanjọ́ fún un. Ohun tóbìnrin náà sọ tó pààyàn lẹ́kún ni pé àwọn ajínigbé tó pọ́mọ òun gbaṣọ lára òun ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà sì rí. Àfi kọ́lọ́run daṣọ àṣírí mi bábílẹ̀kọ yìí nítorí ohun tó lè gbáà ni. Ṣùgbọ́n obìnrin náà sọ̀rọ̀ kan, ìyẹn náà ni pé bí ó bá jẹ́ tìdaṣẹ́sílẹ̀ àwọn ASUU, ìyẹn àwọn olùkọ́ yunifásitì tí wọ́n ń bájọba jà tí wọn ò torí ẹ̀ lọ síbi iṣẹ́, ikú òjijì báyìí ò ní pọ́mọ òun. Ìyá rẹ̀ láriwo tọmọ yìí ń pa ni pé ilé ti sóhun, ilé ti sóhun, kóun máa ríbi lọ, kóun máa rí nǹkan ṣe, nítorí òun kò fẹ́ kọ́wọ́ òun dilẹ̀. Ohun tó gbé e tó fi lọ́ọ́ gbaṣẹ́ lọ́tẹ̀ẹ̀lì tí wọ́n ti jí i gbé pẹ̀lú ọ̀gá wọn nìyẹn. Arábìnrin yìí lọ́mọ òun kọ́ṣẹ́ báàgì rírán àtàwọn iṣẹ́ míì tó ń ṣe fún wọn níléèwé láti lè máa fi rówó ná, kó sì máa rówó fi ràn ìyá ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n ńgbà tíléèwé rẹ̀ kò ṣiṣẹ́, ó di dandan kó wáṣẹ́ mi-ín ṣe. Èyí ló ṣe ń sọ fún ìyá ẹ̀ pé ilé ti sóhun kó tóó di pé ó ríṣẹ́ sọ́tẹ́ẹ̀lì náà gẹ́gẹ́ bí abáwọn-tajà. Òtẹ́ẹ̀lì náà wà nítòsí ilé wọn tó fi yẹ kóhun gbogbo rọrùn fún un. Ṣùgbọ́n kò tí ì pẹ́ tó gbaṣẹ́ náà tí wọ́n fi jí i gbé tí wọ́n sì pa á yìí. Béèyàn bá sọ pé ìjọba wa ló pọmọdé yìí, kó jáyò pa. Bíjọba sì ti ṣe máa ń báyé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òde òní, àwọn ọ̀dọ́ tí ìbá wúlò fara wọn, fòbí wọn àti fórílẹ̀-èdè jẹ́ nìyí. Kò sí kéléyìí má ṣẹlẹ̀ ńgbà tíjọba orílẹ̀-èdè kan ò bá ti ṣohun tó yẹ kó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n ti kàgbákò oríṣiríṣiì nítorí wọn ò sí nílé ẹ̀kọ́ báyìí. Ọ̀pọ̀ àwọn ọmọ yìí wọ́n ti wẹgbẹ́kẹ́gbẹ́ ńgbà tí wọn ò rí kinní kan ṣe, tọ́wọ́ wọn sì dilẹ̀. Ọmọ mi ò ní í padà sáwọn iléèwé yìí mọ́ nítorí àwọn olùkọ́ àtijọba ti fi tiwọn kó bá tiẹ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀ wọn ó sì tìdí èyí dọ̀daràn tí ó borúkọ orílẹ̀-èdè yìí jẹ́ débi tó lápẹẹrẹ. Èyí ló ṣe jẹ́ ohun tó ń ṣẹlẹ̀ yìí, ìjọba wa ò lè wẹra ẹ̀ mọ́ ńbẹ̀ rárá. Irú ọmọ tó láápọn báyìí tó ń lọ sí yunifásitì tó tún ń ṣiṣẹ́ ọwọ́, ta ló mọrú ohun tí yóò dà fórílẹ̀-èdè yìí lọ́la? Ṣùgbọ́n ìjọba wa fìwà àìbìkítà tiwọn pa á dànù, wọ́n rán an sọ́run nígbà èwe rẹ̀, wọ́n sì kó ìyá rẹ̀ sínú ìnira. Nígbà tọmọbìnrin ìlú òyìnbó kan tó jọmọ Nàìjíríà níbí lòún fẹ́ẹ́ dupò ààrẹ ní Britain tó sọ̀rọ̀ kan páwọn ìjọba dẹ́mìí ẹni légbodò, apàràmọ́nà alára làwọn tí wọ́n ń ṣèjọba Nàìjíríà, àwọn náà bẹ̀rẹ̀ sí í bínú. Wọn ló sọ ohun tí kò dára nípa àwọn. Ṣé wọ́n purọ́ mọ́ wọn ni? Èyí tó ṣẹlẹ̀ yìí, kí ló fi wọ́n hàn sí? Ṣé èèyàn dáadáa làwọn tí wọ́n ń ṣèjọba àpapọ̀ Nàìjíríà yìí, àbáwọn ẹni ibi? Bọ́rọ̀ bá sì ṣẹlẹ̀ báyìí, kì í ṣe péjọba àpapọ̀ ilé wa tó ṣokùnfà irú aburú báyìí ó wí kinní kan o. Wọn ò yíjú sẹ́gbẹ̀ẹ́ kan bíi ẹni tí kò mọ̀ tàbí tí ò gbọ́ kinní kan ni. Nítorí ẹ̀ ní Gómìnà Ṣèyí Mákindè ṣe gbọ́dọ̀ gbọ́ sọ́rọ̀ náà, kó sì mọ bí ó ti ràn òbí àwọn ọmọ yìí lọ́wọ́ àtẹni tí wọ́n pọkọ ẹ̀ ńpakúpa náà lọ́wọ́. Alága ìjọba ìbílẹ̀ Oríire lọ́gbọ́mọṣọ́ gbọ́dọ̀ díje. Kọmíṣánná tó ń rí sí nǹkan pàjáwìrì fúnjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà gbọ́dọ̀ gbọ́ kí wọ́n jẹ́ kí gómìnà mọ̀. Gbogbo ìrànlọ́wọ́ tó bá sì lè ṣe fún wọn ni kó ṣe. Kí Mákindè má dúró déjọba àpapọ̀ o, nítorí wọn ò ní nǹkan ṣe ní tiwọn. Abárábìnrin Ọ̀pálẹ̀kẹ́ kẹ́dùn, ó kú ìdárò ọmọ ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ lábárábìnrin Àjàgbé, ìyàwó ọlọ́kadà tí wọ́n pa náà kẹ́dùn, kọlọ́run tù ú nínú. Àtẹni tó lọ́tẹ̀ẹ̀lì náà, Gbẹ̀ngà Owólabí tí wọ́n pòun náà ń pòórọ́. Ìjọba gbọ́dọ̀ mọ̀ páwọn nǹkan báwọn yìí kò dára. Ohun tí í máwọn ọ̀dọ́ bínú àbí ba nǹkan jẹ́ nìyẹn. Èyí tí wọ́n tún ń gbómi ẹ̀ kaná yìí, bómi náà bá hó tán, ẹni tí ó bò lára ni ó pọ̀ jù o. Kíjọba àpapọ̀ ṣọ́ra ṣe o, kí wọ́n má ṣohun tí ó máwọn ọ̀dọ́ ọmọ Nàìjíríà bínú o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o.
Nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.